Ọjọ́ ayọ̀ mi kúnlẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ lẹ kọ́.
Mo ti bá wọn yọ̀yọ̀yọ̀.
Olúwa ó yá.
Ọlọ́run ọkàn mi. Rántí ọjọ́ táwọn yọ fẹ́mi náà. Ẹ̀gàn yìí máa pọ̀ jù, ojú dẹ̀ ń tì mí. Ayérayé wa múnú mi dùn kí n lọ́jọ́ ẹ̀yẹ. Kí wọ́n kẹ́mi náà láyé mi kú oríire. Mo ti wá ti pẹ́, Olúwa ṣíjú àánú wò mí o. Ẹni tó lójú lójú tí a ojú máa ń tì mí. Àwọn ẹlẹgbẹ́ mi gbogbo wọn ti débi gíga.
Hey!
Wọ́n ti lówó, wọ́n ti bímọ, wọ́n fi mí ṣoge.
Olúwa.
Ẹ̀gàn yìí máa pọ̀ lára mi, Ọlọ́run gbà mí o. Tó ti ẹ̀kẹ́ mi náà láyé mi.
Olúwa ò kán tiẹ̀ kẹ́mi náà láyé mi.
Bẹ̀bẹ̀ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi.
Àsáwọn náà kọrin yìí, Olúwa mi.
Ọlọ́run ọkàn mi.
Yéè!
Rántí ọjọ́ táwọn yọ fẹ́mi náà.
Oh,
Ẹ̀gàn yìí máa pọ̀ jù, ojú dẹ̀ ń tì mí. Ayérayé wa múnú mi dùn kí n lọ́jọ́ ẹ̀yẹ. Kí wọ́n kẹ́mi náà láyé mi kú oríire. Olúwa gbà mí.
Ah, Elia Makuaka. Ee, máa gbọ́ orí o.
Olúwa gbà mí o.
Ó yá.
Ọmọ aráyé fi mí ṣe yẹ̀yẹ́. Olúwa gbà mí lọ́wọ́ wọn. Ìwọ ló gbọ́ obìnrin onísun ẹ̀jẹ̀ lọ́jọ́ sí. Ayé fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n nírètí ti tán fún. Ṣùgbọ́n lọ́jọ́ tó bá ẹ pàdé, ó ṣe fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ìsun ẹ̀jẹ̀ dá.
Hey!
Ẹ̀gàn tán, ìsún lọ. Ayérayé wa múnú mi dùn kí n lọ́jọ́ ẹ̀yẹ. Tó ti ẹ̀kẹ́ mi náà láyé
Kán tiẹ̀ kẹ́mi náà, kán tiẹ̀. Hey!
Ọlọ́run mi, mo bẹ̀bẹ̀ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó dé.
Àsáwọn ni wọ́n kọ́. Àṣẹ tó kọ́ rèé, Olúwa mi.
Ọjọ́ táwọn yọ fẹ́mi náà.
Eh?
Ẹ̀gàn yìí máa pọ̀ jù, ojú dẹ̀ ń tì mí.
Ah.
Ayérayé wa múnú mi dùn kí n lọ́jọ́ ẹ̀yẹ. Kí wọ́n kẹ́mi náà láyé mi kú oríire. Ọlọ́run ayọ̀, tètè wá bá mi ṣe tèmi, ọjọ́ ń lọ.
Ee,
Àtijọ́ àti mu kó má ṣe dìnira fún mi.
Àmì o.
Àìsàn ojoojúmọ́ yìí nira ní.
Ee,
Ogun àgbàlú nínú ayé ẹni ìnira ní. Torí náà ara ò gbọ́dọ̀ ní mí. Èmi ò gbọ́dọ̀ rí nira.
Ẹ̀yin lẹ kọ́ lè náà.
Ọ̀gẹ̀dẹ̀ ìsúnkọ́ ti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí o.
Irọ́ ni. Ẹ̀yin lẹ kọ́.
Ara ò gbọ́dọ̀ ní mí.
Ẹ̀yin gẹ́gẹ́ lẹ kọ́.
Èmi ò gbọ́dọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ ìsúnkọ́ ti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí o. Ara kì í ní lékelèké kó tó fò lójú ọ̀run. Ara kì í ní ẹja ibú kó tó wẹ̀ nínú odò. Ara dẹ́kun màmá ní mí o lórí ògo mi.
Ee, Àràmọ́ ni mí lórí ògo.
Ara ò gbọ́dọ̀ ní mí. Èmi ò gbọ́dọ̀ rí nira.
Ṣé ẹ ṣe?
Lélẹ̀ jọjọ́ orí mi lọ. Ìṣòro tó ga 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 jọjọ́ orí mi lọ. Jésù Olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé.
Àṣà wọn ni wọ́n kọ́.
Tó lé, tó lé, tó lé, tó lé kókó jọgbọ́n orí mi lọ. Ìṣòro tó ga, tó ga, tó ga, tó ga, tó ga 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 bí òkè yí mi ká.
Hey!
Jésù Olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé.
Olúwa.
Ogun tó lé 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 jọjọ́ orí mi lọ. Ìṣòro tó ga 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 jọjọ́ orí mi lọ. Jésù Olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé.
Ọwọ́ ẹ̀dà.
Tí máa mú wá.
Ọwọ́ ẹ̀dà. Ó dà bí.
Ọ̀rọ̀ máa gbélébú, ọwọ́ gbọ́dọ̀ ṣọ́ọ̀bù mi. Owó
Fún ìrànwọ́ ẹ̀hẹ́n.
Mo wá síbi orísun mi, tàbí
Èèyàn 1.5 tiẹ̀ tó ná. 1.6 báyìí.
Ogun tó lé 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 jọgbọ́n orí mi lọ. Jésù Olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé.
Bọ́ọ̀sì ẹ̀ ní mò ń bọ̀. Màmá wa wù mí Babalọ́lá. Kí ló ṣẹlẹ̀? Àní o pọ́ọ̀sì nǹkan ni. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Mo gbọ́ pé àwọn èèyàn ti mọ̀ yín rí. Kí ẹ fún wa ní ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2, èrò pọ̀ tó ń wò yín o.
Ah, tí mo bá tẹnubọ ọ̀rọ̀.
Ní ṣókí náà ni.
Ní ṣókí, ohun kan tó ṣẹlẹ̀, àwọn ìlàkọjá tí mo ní, ó affect mi gan. Number one, lórí iṣẹ́ yìí, àwọn tó ẹni tó gbéṣẹ́ yẹn jáde ńgbà yẹn, mo lè sọ pé wọ́n promote orin ni. Àwa tá a kọrin, wọn Wọn ò promote wa.
Ẹni tó gbéṣẹ́ jáde, wọ́n kàn promote orin ni.
Jáde. Wọ́n promote orin. Wà ẹni tó lórin gan, ìgbà míì ẹ bá dé bá wọn ni ṣáyẹn dẹ̀ ṣọ́ pé yìí lẹ kọrin.
Ẹgbọ́n tẹ̀mí náà ń bèrè sí pé sẹ́yìn lẹ́ka àwọn orin yìí.
Ẹlòmíì ò mọ̀ pé bóyá èmi mo kọ́, torí iṣẹ́ yẹn ó lọ gan-an nígbà tó jáde. Iṣẹ́ yẹn ó tà, ó tà gan tó yẹ pé àtẹ̀kọ́ ìfún lẹ́kọ̀ọ́ ń gbà yẹn, wọ́n tẹ̀ piracy pọ̀ débi pé wọ́n tó ń arrest àwọn èèyàn pé à, ta ló ṣiṣẹ́ yìí gangan, tó ń wá ẹni tó ṣe. But time yẹn ó à lórí ọ̀fẹ́, ẹ mọ̀ kó ń ṣayé social media táwọn èèyàn ó gbé ra èèyàn fún báwo tó pé èèyàn gan lè polówó rẹ̀, but time yẹn ayé marketer ni. So bí tèmi bọ́ sí ngbà yẹn, ó lágbára díẹ̀.
Lẹ́yìn yẹn wá ń kọ́.
Lẹ́yìn yẹn, àwọn orin kan wà náà tí mo kọ tó yẹ pé àwọn ìrírí mi nínú ẹ̀ mo ti kọ orin kan náà tí mo kọ bọ́ yẹn rí ẹ rí.
So mummy, tẹ̀ ń sọ ni pé orin làwọn èèyàn mọ̀, wọ́n mẹ́ ẹ̀yìn.
Mọ̀ mí, orin náà mọ̀.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, situation wo lẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ah.
Ẹ̀rọ ń wò yín, àwọn èèyàn ti dá yín mọ̀ báyìí.
Situation tí mo wà ó lágbára. Oore ọ̀fẹ́ Kristi ló gbé mi dúró. Àwọn nǹkan tí mo ń face nínú ìrìn àjò yẹn, ó jẹ́ kó affect àwọn iṣẹ́, gbogbo iṣẹ́ tí mo ṣe náà. Ọ̀pọ̀ mọ orin yẹn náà ni, wọn ò mọ̀ mí. Àwọn nǹkan tí mo là kọjá ó ló jẹ́ kí gbogbo àwọn ìrìn àjò iṣẹ́ yẹn kó. Lẹ́yìn marketer, mo tún ní àwọn ìdojúkọ nínú ẹ̀ náà ni mo ti kọ ẹ̀rí yẹn. So situation tí mo wà báyìí, ó lágbára díẹ̀, but mo dúpẹ́ pé oore ọ̀fẹ́ Kristi náà ṣì gbé mi ró, torí lẹ́yìn àwọn nǹkan yẹn, mo tún ní ìdojúkọ lọ́nà bòmíì.
Láwọn ọ̀nà wo, mummy?
Láwọn ọ̀nà. Mo ní ìdojúkọ pé mo tó bá ẹnìkan pàdé tó yẹ pé ìyẹn náà tó bọ́ sọ́wọ́ 419.
Ẹ bọ́wọ́ 419.
Ilé, mọ́tò, ilẹ̀, everything.
Ó lọ.
Tó tún lọ. Débi pé wọ́n ṣẹ̀ ń bá mi dáwọ́ jọ tí mo Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ fi gba ilé? Ilé tilé.
Mo ṣètò rent ilé tán, ṣẹ̀ ń bá mi dáwọ́ jọ.
Wọ́n ṣẹ̀ bá yín dáwó jọ gan ni.
Tí mo fi gba ilé mi. So ó ti affect mi, ó affect iṣẹ́ mi. So ẹlòmíín béèrè pé àgbọ̀ yín mọ̀, àrí yín mọ̀.
Ẹlòmíín béèrè pé wọ́n gbọ́ yín mọ́.
Pé wọ́n gbọ́ yín mọ́, kí ló ń ṣẹlẹ̀? Mélòó mo fẹ́ ṣàlàyé? Mélòó mo fẹ́ ṣàlàyé? So ó pọ̀ gan-an.
Ẹ̀mí mímọ́ o, bá ń dé kínní ẹ̀ wá, ẹja gbórin síwájú sí i. Màmá Wùmí Babalọ́lá náà ń bẹ níbí. Èmi ti gbá àwọn orin wọn rí, èmi ò pa àwọn náà kọ́. Ó yá.
Jésù olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé.
Ẹ máa kọ́ tẹ̀lé. Èwo lè rí yẹn?
Bàbá mi ṣe bàbá, bàbá mi ṣe ọmọ, bàbá mi ṣe o, káyé mi lè dára. Bàbá mi ṣe bàbá, bàbá mi ṣe ọmọ, bàbá mi ṣe o, káyé mi lè dára. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o.
Ẹ bá ń santí láàánú lónìí. Ó yá.
Nídìílé ìyá, nídìílé àná, fún mi lọ́rọ̀ sọ, ojú máa tì mí o.
Ok.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ilé náà.
Bàbá mi ṣe o, káyé mi lè dára. Bàbá mi ṣe bàbá, bàbá mi ṣe ọmọ, bàbá mi ṣe o, káyé mi lè dára. Jésù wá bá mi ṣe, wá bá mi ṣe.
Ee, àwọn ẹ̀dá.
Ọlọ́run kò ṣe ọba tó ṣe gbogbo nínú gbogbo. Ọlọ́run lè wí lè ṣe, ọba lè ṣe lè wí. Ọba mi tó ń jẹ́ Jehovah Nissi.
Alátẹ̀wọ́.
Jehovah Jireh. Elétí lu kára bí ajẹrẹ. Ah, Jésù wá bá mi ṣe. Wá bá mi ṣe. Ṣebí wọlá lè wí lè ṣe ohun tẹ́nìyàn ayé kò lè ṣe.
Hey!
Alágbàwí ẹ̀dá nìyàn. Jésù wá bá mi ṣe. Wá bá mi ṣe o, káyé mi lè dára. Wá bá mi ṣe bàbá, wá bá mi ṣe ọmọ, wá bá mi ṣe o, káyé mi lè dára. Bàbá mú lè rí ìrẹsẹ̀, ọmọ mú lè rí ìrẹsẹ̀, ẹ̀mí mímọ́ mú lè rí ìrẹsẹ̀. Má jẹ́ káyé bèrè wípé Ọlọ́run mi gbà múṣẹ́múṣẹ́. Bàbá mú lè rí ìrẹsẹ̀, ọmọ mú lè rí ìrẹsẹ̀, ẹ̀mí mímọ́ mú lè rí ìrẹsẹ̀.
Elia. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ kòrò fọ̀rọ̀ mi jáfara. Irọ́ ni.
Àìsá.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́.
Ọba mi tó ń jẹ́ Jehovah Nissi, Jehovah Jireh, bàbá mi ẹ̀rọ lógun mọ́tì.
Ee.
Abiyamọ lọ́jọ́.
Ee. Ah.
Olùgbàlà ṣe borí o. Mo ṣe wú.
Ó ti wá.
Ẹ ṣé, àdúpẹ́.
Nẹ́tíwọ́ọ̀kì ni o, orí èṣù ti dàrú. Ó yá.
Bí mo ṣe ń fẹ̀gbẹ́ rajó lọ. Jehovah Jireh, ẹ ṣeun, ẹ ṣé, àdúpẹ́.
Go.
Ẹ̀mújó, ẹ̀dúpẹ́, lọ́wọ́ Jésù, ọba tiwa. Ṣé mo rí o? Olùgbàlà, ṣé mo rí o? Bí mo ṣe ń fẹ̀gbẹ́ rajó lọ. Bí mo ṣe ń fẹ̀gbẹ́ rajó lọ. Ọ̀rẹ́ mi, bó o bá lè jó ẹ bárámọ̀ rẹ jẹ́ ni. Àní o má ṣe dúró lásán. Ó yá, bẹ̀rẹ̀ kó jó jó jó, bẹ̀rẹ̀ kó jó jó jó.
Ó yẹ ìpínlẹ̀ rí yẹn. Ah, ó sì pọ̀ wájú, ó sì pọ̀ wájú.
Bẹ̀rẹ̀ kó jó jó jó, bẹ̀rẹ̀ kó jó jó jó. Májò rẹ̀ fọ́, májò rẹ̀
Ẹ̀yin lẹ́kọ̀ọ́. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa jó rẹ̀ rẹ̀ fó. Mo gbé.
Oore tó ṣe fún mi, oore olúṣe ń pọ̀. Májò rẹ̀ fọ́, májò rẹ̀ fọ́. Ọmọ tí kòkòtò Jésù. Ọmọ tí kòkòtò Jésù. Májò rẹ̀ fọ́. Májò rẹ̀ fọ́ Olùgbàlà. Onílé ọlá. Aláṣẹ ọ̀run. Ọba tójú bàbá lọ. Ọmọ tí kòkòtò Jésù. Májò rẹ̀ fọ́ Olùgbàlà. Májò rẹ̀ fọ́ Olùgbàlà. Ọmọ tí kòkòtò Jésù. Káyé wa olùjọ ilá. Ká má ṣerú ẹgbẹ́.
Ó yẹ já gbọ́ ẹ̀rí.
Káyé wa olùjọ ilá.
Àbí Highlife mi kọ́.
Àwa náà jẹ́ nìyàn. Ká má ṣerú ẹgbẹ́.
Mo ń bọ̀. Ó yá, wọ́n fẹ́ play pọ́sì. God bless you lovers all over the world. Hey! Ọlọ́run ti gba gbogbo ògo o. Ẹ wá dúró tí màmá yìí ti ṣe sẹ́yìn ẹ̀. I don't know. Bẹ́ẹ̀ a máa ń gbọ́ àwọn orin àwọn ò mọ̀ wọ́n. Ok.
Ẹ̀rí ló já sí. Àní kí ló já sí? Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí o. Ẹ̀rí, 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 ẹ̀rí ló já sí. Ó ń táyé ló ṣòro ṣe nínú ayé ọmọ.
Má tẹ̀, má tẹ̀, má tẹ̀.
Bàbá sọ dẹ̀rí, ẹ̀rí ló já sí. Ohun tí wọ́n ní kò ní ṣe ṣe nínú ayé ọmọ. Bàbá sọ dẹ̀rí, ẹ̀rí ló já sí.
Ẹ̀yin lẹ kólé náà.
Ẹ̀rí,
Ẹ̀rí, ẹ̀rí,
ẹ̀rí ló já sí. Àní kí ló já sí? Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí o. Ẹ̀rí, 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 ẹ̀rí ló já sí.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ̀yin wo lẹ mọ̀?
Mi rántí.
Mo ń bọ̀. Ẹ̀yin wo lẹ mọ̀ mọ̀mọ́ yìí? Lady evangelist, mo lè pọ̀ ní prophetess, torí àwọn orin wọn, those songs are prophetic songs. Ẹ̀yin wo lẹ mọ̀ wọn? Ẹ̀yin wo lẹ dá wọn mọ̀? Ẹ̀yin wo lẹ mojú wọn? Ẹ̀yin wo lẹ mọ̀ mọ̀mọ́ yìí? Àwọn yẹn ti sọ pé 15 years ago làwọn orin yìí.
21 years ago ni.
21 years ago. 21 years ago. Wow. Ẹ̀yin wo lẹ mọ̀ wọ́n? Wọ́n ti wọ́n ẹ̀ ẹ̀ àná láti fẹ́ ṣe, but aláwọn difficulties kan lánàá. Àwa ní kó máa bọ̀ ní àárọ̀ yìí. To God be the glory, she is here. Kí wáyé tá fi wà ń bí báyìí? Ọ̀pọ̀lọpọ̀ tí ó ti gbàgbé wọn kan tún lè rántí wọn padà pé Mọ̀mọ́ Wùmí Babalọ́lá, wọ́n ń bẹ láyé, wọ́n ń bẹ láàyè, wọ́n sì ń kọ orin. Ẹ tí ẹ̀ kọ́ pé nọ́mbà yín ná, nọ́mbà tẹ́ ń lò gangan.
08077582473.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí dáadáa, ẹ wà tó ra pé nọ́mbà tí yín tẹ́ ń lò gangan, à nọ́mbà tí wọn gangan ni o. Nọ́mbà tán bá pè òun ni nọ́mbà wọn o.
Nọ́mbà táwọn ń lò gangan, ó yẹ kó tó jẹ́ hotline yín, ó yá.
08077582473.
Again, ma.
080 77582473.
Díẹ̀, díẹ̀. For the last time, ẹ pè lẹ́ẹ̀kan sí i.
08077582473.
Wọ́n bá mi sọ̀rọ̀ kan nípa àwọn àwo wọn tí àwọn èèyàn tó ń béèrè ẹ̀ẹ́dẹ̀pẹ́ ni wọ́n ń béèrè ẹ̀ báyìí.
Wọ́n ń béèrè tó pọ̀.
Ẹ̀dẹ̀ láwọn ẹ̀dẹ̀ Àwọn gbogbo àwọn iṣẹ́ yín.
Gbogbo àwọn iṣẹ́ mi. Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ láwọn masters ẹ̀ lọ́wọ́.
Ó wà lọ́wọ́ mi.
Ó wà lọ́wọ́ yín. Kí wàá lẹ fẹ́ ṣe pẹ̀lú àwọn àwo yẹn báyìí? Kí lẹ fẹ́ ṣe?
Gbogbo ẹ̀, iṣẹ́ yẹn, mi ò gbà tí àwọn òlàkọjá mi, gbogbo nǹkan ti tán, so mi lórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́ yẹn. Mo fẹ́ ṣiṣẹ́ yẹn síta pé gbogbo àwọn tó tún béèrè, wọ́n á tún máa rí, but kò sí agbára.
Kò sí agbára láti ṣe mass dub ní iṣẹ́ yẹn. Ṣé kì í pẹ́ ìfẹ́ wọ studio?
Mi ìwọ àwọn mo ṣe máa wọ studio ní wọn, but.
Ẹ má tẹ̀ tí wọ studio bẹ́ẹ̀, orin pọ̀ ńlẹ̀.
Pọ̀ ńlẹ̀, mi tí ìyá fídíò ẹ̀ rárá. Ọ̀pọ̀ iṣẹ́ fídíò ẹ̀ pọ̀.
Màmá nílò gbogbo ẹ̀yin tí ẹ ń wo, inú mi dùn, èrò kórè afẹ́fẹ́, ẹ ní mọ ìbànújẹ́.
Àmín Jésù.
Thank you for showing love. Màmá yìí, ọjọ́ tó àkọ́kọ́ ríra àánú wọn ṣe mí gbàtán ní ìwé màmá ọlámọ ní ìmí níta ní jẹ́bẹ̀ pé àwọn orin wọn, orin téèyàn bá kọ náà fi ń mọ̀ yẹn pé ẹni yìí a ti gbórin àmì ẹni tó kọ orin, a ti gbọ́ orin, a ti mọ orin. Ẹ gbogbo orin tó ti ń kọ látàárọ̀ yìí sìn, ṣé àìlà àtúrà ilẹ̀ fún mi mẹ́rin tó náà tún ṣe bá ń tún kíní ẹ̀ play díẹ̀. Màmá yìí, wọ́n nílò.
Ìtàn arábìnrin kan, ó wà nílé ọkọ.
Ẹ bá play ẹni ẹlẹ fún mi pọ́ọ̀sì yẹn. Now, màmá yìí ti gbìyànjú nínú ayé. Tán bá ní kán sọ àwọn ìlàkọjá wọn tó pọ̀, ẹlòmíì ò mọ̀ sunkún bí. Yes, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n láwọn làkọjá, ẹ tún máa ń tẹnu bọ̀rọ̀ bíi 1-2 minutes náà. Ẹ tọ́ àwọn òǹgbọ̀n bá tójú yín ti rí náà díẹ̀.
Nítọ́jú mi ti rí.
Ní tó ti ṣẹlẹ̀ for the years ago tó mú káwọn èèyàn gbàgbé yín.
Ní tó mú kán gbàgbé mi ni pé number one, marketer. Iṣẹ́ yẹn, ìgbà tó jáde, ẹ mọ̀, àròwó bí iṣẹ́ yẹn ṣe lọ sí àwọn ètò pé owó ti dé, but iṣẹ́ ló àwọn nǹkan tí a rí bí ẹ mọ̀, bí kéèyàn máa kàn yín àgbàdo kéékèèké fún èèyàn pé ṣàgbà. So bí iṣẹ́ yẹn ṣe tà tó, iṣẹ́ tó yẹ kó gbé èèyàn ni. Ṣùgbọ́n time yẹn, àwọn èèyàn wọn ò ríbi pè wá sí, kò sí, wọn ò fi nọ́mbà wa sórí orí jacket pé àtẹ̀fìlẹ̀ wọn bá.
Wọn fi nọ́mbà yín síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ tún nọ́mbà yín ò ń pè báyìí, èrò wà ń bẹ̀, èrò wà ń bí, ó yẹ tún pè é.
08077582473.
Again.
08077582473.
Nọ́mbà tí wọ́n ní wọ́n fi ta lẹ́yà pè lọ́fẹ̀ẹ́ ló fún yìí. Ẹ fẹ́ play orin yẹn, ó yẹ bá wa play ẹ̀, ó yá.
Ọlọ́run tó ń dábí ẹdun, tó ń rọ̀ bí òwe.
Àwọn náà lórí inú kan mọ́ lórí. Ẹ máa kọ́ mọ́ mi.
Àgbàlá rẹ̀ kìkì yìí ni. Ọlọ́lọ́wọ́ láṣọ, ògo láṣọ ìlékè.
Wọ́n mọ̀ lẹ́mi àti yín jọra.
Ìjì lóko lẹ́ṣin, Ọlọ́run ìyanu.
Network.
Ọlọ́run tó ń dábí ẹdun, tó ń rọ̀ bí òwe.
Ẹ̀yin 25 ten wo yẹ ṣe o.
Àgbàlá rẹ̀ kìkì yìí ni.
Rámà.
Ọlọ́lọ́wọ́ láṣọ, ògo láṣọ ìlékè. Ìjì lókun lẹ́ṣin, Ọlọ́run ìyanu.
Ó ń dàbí ẹ̀dùn, ó ń rò sí o. Ta ló lùlù sẹ́yìn?
Ọlọ́run tó dábí ẹdun, tó ń rọ̀ bí òwe. Àgbàlá rẹ̀ kìkì yìí ni. Ọlọ́lọ́wọ́ láṣọ, ògo láṣọ ìlékè.
Ẹ dìde.
Ìjì lókun lẹ́ṣin, Ọlọ́run ìyanu. Ọlọ́run tó dábí ẹdun, tó ń rọ̀ bí òwe. Àgbàlá rẹ̀ kìkì yìí ni. Ọlọ́lọ́wọ́ láṣọ, ògo láṣọ ìlékè. Ìjì lókun lẹ́ṣin, Ọlọ́run ìyanu.
Ó ń dà.
Ọlọ́run.
Tó dàbí ẹnu tó ń rọ̀ bí òwe.
Tó rọ̀ bí òwe.
Àgbàlá rẹ̀ kìkì yìí ni.
Ìyìn ló ń jẹ Ọlọ́run wa.
Ọlá ló wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè.
Ọba lọ́ṣọ́ ìlékè.
Ìjì lókun lẹ́ṣin Ọlọ́run ìyanu.
Ẹ̀yin òjò ń ti yín.
Haúsá mọyì rẹ̀ ó ń ṣe ráńkà dédé.
Ee.
Àgbàlá rẹ̀ kìkì yìí ni. Ìgbò mọyì rẹ̀ ó pé Chineke. Àgbàlá rẹ̀ kìkì yìí ni. Èmi ọmọ Yorùbá ń kọ́, mo ṣe ọ́ ní kábíyèsí. Mo wá rí, mo wá rírì fún Ọlọ́run ìyanu. Ọlọ́run tó dábí ẹnu tó ń rọ̀ bí òwe. Tó ń rọ̀ bí òwe. Àgbàlá rẹ̀ kìkì yìí ni.
Ẹ̀yin òjò ń ti yín.
Ọlọ́wọ́ láṣọ, ògo láṣọ ìlékè. Láṣọ ìlékè. Ìjì lókun lẹ́ṣin Ọlọ́run ìyanu. Your Excellency, mo kọ́ ṣùgbọ́n fún ọ. Àràbà ríbi tí Ẹlẹ́dùmarè mo gbé ọ̀gá.
Ta ló ń gbé fídíò yìí?
Ọlọ́run tó dábí ẹnu tó ń rọ̀ bí òwe. Àgbàlá rẹ̀ kìkì yìí ni.
Ẹsẹ̀
Ike of our salvation, mo forí balẹ̀ fún ọ. The Son of Fire, Prince of Peace, Olúwa ìwọ ni. Ṣínà. Ọlọ́run tó dábí ẹnu tó ń rọ̀ bí òwe. Àgbàlá rẹ̀ kìkì yìí ni. Àwọn àgbà 24 wọ́n ìtẹ̀ ògo ká. Èmi àwòrán ara rẹ pẹ̀lú forí balẹ̀ fún ọ.
Ee. Ee.
Tó dàbí ẹnu tó ń rọ̀ bí òwe. Àgbàlá rẹ̀ kìkì yìí ni. Ọba tó ń ṣohun tó wù ú, elétílùkára bí ajere.
Ẹ̀yin òjò.
Mo wá rí, mo wá rírì fún Ọlọ́run ìyanu.
Ee ee.
Ọlọ́run tó dàbí ẹnu tó ń rọ̀ bí òwe. Àgbàlá rẹ̀ kìkì yìí ni. Ọlá lọ́wọ́ láṣọ, ògo láṣọ ìlékè.
Ẹ̀yin lẹ́ka wọ́n rìn yìí.
Ìjì lókun lẹ́ṣin Ọlọ́run ìyanu. Òpómúléró, Ọlọ́run tó gba ayé mi ró. Òpómúléró, òṣùbà rẹ̀ o. Òpómúléró, mo wá sọ wípé ẹ ṣé lórí ọ̀rọ̀ mi. Òpómúléró. Òpómúléró, Ọlọ́run tó gba ayé mi ró. Ọlọ́run tó gbé mi ró. Òpómúléró, òṣùbà rẹ̀ o. Òpómúléró, mo wá sọ wípé ẹ ṣé lórí ọ̀rọ̀ mi. Òpómúléró mọ̀jà lẹ́kan, òpó tó kalẹ̀ tó kọ̀rọ̀. Ẹni ẹ bá gbèrò, ayé tilẹ̀ fi àdúró. Ọ̀pọ̀ ayé mi o, Ọlọ́run mi, Ọlọ́run mi, bàbá mi, bàbá mi, ọkọ̀ òpó, alátìlẹ́yìn mi, alátìlẹ́yìn mi, aṣòro fìjà lọ, boríborí, orí ẹnìkan ò lè pa, ó fa ẹnìkan ò lè jí. Ìjọ pẹlẹsẹ̀ ẹ̀rọ, ẹsẹ̀ ni òní, mo mọ rírì rẹ̀, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹja tún gbọ́ mi.
Mo wá sọ wípé ẹ ṣé lórí ọ̀rọ̀ mi, òpó mú lérò.
Ẹja tún gbọ́ mi. Ẹja tún gbọ́ mi. Ẹja tún.
Ayé á máa pẹ̀gàn mi, Ọlọ́run máa. Nání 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 o, onílà nání ọmọ ṣẹ́gìtà nání èpo.
Ee! Èyí ìjẹ́kù nání nání nání.
Búburú tí ń korò.
Nání nání nání.
Ṣe bàrọ̀ Jésù Kristi oníbú ọrẹ.
Ah, àwọn orin tó tọdún mélòó?
Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àpáta ayérayé.
Orin ya 2000 rẹ o.
Bí ògiri gbígbẹ. Alágbára tí ń fi agbára gba agbára lọ́wọ́ alágbára tó fẹ́ fi agbára gba agbára lọ́wọ́ ọmọ Ọlọ́run.
Mo ń bọ̀.
Alápá ọlọ́wọ́ iná, iná jọjọ.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Fóònù yóò ti mọ rìn, kò tí mọ rìn gbà wọn. Fóònù ẹ tán, ẹ tán. Ẹ tún nọ́mbà yín pèlè ẹ̀kan sí i. Ah, kọ́wọ́ ti fẹ́ da orí ẹ̀ láàmú báwọn.
08077582473.
Again.
08077582473.
Now, ìrànlọ́wọ́ wo ni wọ́n nílò? Mọ̀mọ́ yìí, ẹ sọ̀rọ̀ lọ́wọ́ tẹ nílò náà.
Mo nílò ìrànlọ́wọ́ ẹ̀yin aláàánú.
Àwọn aláàánú.
Aláàánú. Mo sì gbàdúrà pé bẹ́ẹ̀ ṣe ń ràn mí lọ́wọ́, Ọlọ́run ò ní fẹ́ ẹ̀yin náà pamọ́.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run. Mo nílò ìrànlọ́wọ́ láti jáde padà.
Láti jáde padà. Ẹ ti jáde báyìí. Ẹ ti jáde báyìí.
Gbogbo àwọn iṣẹ́ mi, album tí mo ṣe ti tó bíi 13, yàtọ̀ sáwọn single track tí mo ti ṣe.
Album tẹ ṣe ń sì ti wọ 13.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sáwọn single track, ok.
So gbogbo àwọn iṣẹ́ yẹn, then pẹ̀lú ìlàkọjá mi, ọ̀rọ̀ gbogbo bíi 2 years ago, 3 years ago to 3 years báyìí ní gbogbo nǹkan tán pátápátá, kò sí anything fún mi.
Kò sí nǹkan kan mọ́.
Kò sí.
Kò sí nǹkan kan mọ́.
Kò sí nǹkan.
Kò sí nǹkan kan mọ́ rárá àti rárá.
Bẹ́ẹ̀ ni sá. Mo sì ní ọmọ bọ̀ọ̀sì rí, mo ní Sienna, mo ní.
Ẹ ti lọ́mà bọ́ọ̀sì rí, ẹ ti ní Sienna rí.
Bẹ́ẹ̀, mo ní car.
Ẹ ní káà rí, gbogbo ẹ̀ wádà.
Àti ilé àti ilẹ̀, everything.
Gbogbo ẹ̀, bó ló ṣe jẹ́, mummy, bó ló ṣe jẹ́?
Mo ra brief ẹlẹ́kọ̀ọ́ pé mo bọ́ sọ́wọ́.
Òkè, ẹ bọ́ sọ́wọ́, àní bọ́ sọ́wọ́ lórúkọ Jésù. Ẹ má jẹ́ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ohun tí mo mọ̀ ń sọ ni pé àwọn bọ́ sí ọwọ́, àní bọ́ sọ́wọ́ lórúkọ Jésù. A ti rí mọ̀mọ́ ìbá ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ orin wọn. Wọ́n láwọn ló ràn lọ́wọ́ láti jáde síta padà. Wọ́n dẹ̀ sọ nǹkan nípa cassette.
Bẹ́ẹ̀ ni, àwọn iṣẹ́ mi.
Àwọn ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti gbọ́ nọ́mbà wọn, ah, ó yá, ó yá, yá, ẹ máa pè wọ́n. Àwọn bọ́lẹ̀ tí máa ń kọrin, mummy?
Kò síbi tí níbi tó bá ti jẹ́ àwùjọ ọmọ Ọlọ́run, àwọn churches, a máa ń kọrin.
Churches.
Bẹ́ẹ̀ ni, fún a máa ń lọ fún ministration káàkiri. Dẹ̀ a máa ń lọ tó wáyé pé ìnáwó, a máa ń lọ fún wedding, ẹni tó bá ti
Ẹ máa lọ fún wedding, fún ògo Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ìnáwó, burial, a máa ń lọ.
Ta bá rẹ́ nìkan bí tó fẹ́ gbé sí ẹ̀ náà fún ministry yín, ṣé ẹ lè gbà á?
Ah, daddy, tayọ̀tayọ̀ ni màá fi gbà.
Ẹni?
Tayọ̀tayọ̀ ni màá fi gbà o.
Tó máa fẹ́ open, tó máa fẹ́ gbé sí ẹ̀ náà fún yẹn, lè gbà bẹ́ẹ̀ sí wáyé?
Tayọ̀tayọ̀ ni màá fi gbà, tayọ̀tayọ̀.
Ọ̀dà tẹ́nìkan bá lóun tó fẹ́, òun tó fẹ́ sponsor yín kọ́ pé òun tó fẹ́, ok, ẹ gbọ́, ṣé ẹ ní page?
Mo ní page.
Ẹ ní page Facebook?
Bẹ́ẹ̀.
How many followers lẹ́ní báyìí?
Oh, 12.
12,000. Ó yá, dárúkọ page yín. Tó bá ti dárúkọ ẹ̀, ó yá, lọ follow wọn báwọn, ó yá.
Wùmí Babalọlá official page.
Ẹ?
Wùmí Babalọlá official page.
Wùmí Babalọlá official page. Ẹ dé ń search ẹ̀ ń bí báyìí. Wùmí Babalọlá official.
Tàbí Wùmí Babalọlá Official.
Official, official. Wùmí Babalọlá official, àmàrí ń bì.
Ẹgbẹ́.
Ẹ?
Kọ́ tí wọlé.
Kọ́ọ̀ tí ń wọlé ń bẹ̀.
Ẹgbẹ́.
Ok, mo ti rí Wùmí Babalọlá official. Ó rèé o. Ó yá, lọ follow, má follow page mi o. Ó ti rí Wùmí Babalọlá official, àbó nǹkan rè?
Bẹ́ẹ̀ ni sà.
Tó náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, lọ follow rẹ̀, lọ follow Wùmí Babalọlá official. Ẹ̀yin 2005 10 wo yìí yóò dá fún yín, ẹ ra àánú gbà. God bless you. O ti rí Wùmí Babalọlá official, pure gospel songs and prophetic ministration. Wùmí Babalọlá official, have you seen it? Ó rèé o, ó rèé o, ó rèé o. Picture wọn ganan gbé sí gẹ̀dẹ̀gbẹ̀ gẹ̀dẹ̀gbẹ̀. O ti rán picture, o ti rí báyìí, o ti rí àwọn náà mínísítà yìí. Ẹ ọ̀yọ́ tẹ̀ mínísítà ṣọ́ọ̀ṣì wa mọ̀ rí. Ah, ẹ̀ẹ́n, mi ò kẹ́ tó gbé bí o. Ẹ̀ẹ́n, ọjọ́ wọn mínísítà ṣọ́ọ̀ṣì wa rèé o. Go and follow Wùmí Babalọlá official. 12K náà ní báyìí. Wà wá lọ follow rẹ̀ kílẹ̀ tó ṣú ẹjọ́ 100,000 followers. Ó yá, ẹ lọ follow ẹ̀. Ẹni tó bá ti ṣe tiwa, ẹ lọ follow ẹ̀. Ẹni tó bá ti jọ́ta wa, ẹ lọ follow wọn. God bless you, we love you. Kí la fẹ́ ṣe fún mọ̀mọ́ Wùmí Babalọlá? Kọ́lọ́n tiẹ̀ jẹ́ kí ẹnìkan ó jáde pé dáa, iṣẹ́ orin lẹ́ ń ṣe, mo fún yín sí ẹ̀ náà báyìí. Ntọ́lọ́n lè lo ẹnìkan fún ni. Oyin kí làwà àwọn bá tá a ṣe fún wọn bì ní pé káwọn kéré tí wọ́n yẹn kó lè jáde padà. Wọ́n fẹ́ ṣe mass dub. Tí wọ́n máa ṣe mass dub, ẹ̀ nílò tèlù náà.
Gbogbo nǹkan ló ti
Nǹkan tí wọ́n báyìí.
Ló ti wọ́n. Àwọn iṣẹ́ yẹn dẹ̀, àwọn fídíò, wọ́n fẹ́ kó gba àwọn fídíò yẹn sí YouTube.
Ẹ fẹ́ kó sí YouTube padà.
Bẹ́ẹ̀ni. So most of iṣẹ́ yẹn dẹ̀ ní mi ìyá fídíò ẹ̀. So a ní láti yà àwọn fídíò.
So ká kó sí YouTube, lẹ́yìn àwọn tó ń béèrè kí a kó sí ọjà.
Ó dà.
Àánú, mo nílò àánú.
Àánú, ó dà. Wọ́n ní ṣé wà lọ́díò mark, ṣé wà lọ́díò mark?
Àwọn kọ̀ọ̀kan ló wà níbẹ̀, kò ṣe gbogbo, kò tí ì sí níbẹ̀.
Ó dà, ó dà. Ẹ̀yin ká wò ó kán lè fowó process gbogbo ẹ̀ náà. Ó yá, ẹ bá wa donate fún wọn ohunkóhun tán bá rí. Màmá yìí, wọ́n á fi ìfẹ́ appreciate ẹ̀ torí wọ́n jẹ́ nìkan tó kàn mẹ́wò wọn. Àwọn màmá eléyìí, wọ́n báwọn ibẹ̀ pé Wọ́n bẹ́, wọ́n jẹ́, sorry, má jẹ́ sọ pé wọ́n jà, wọ́n lágbọ́n jẹ́.
Àwọn bẹ́ẹ̀.
Look at her. Yes, you can see her bá ṣe wà iná náà wà, bó ṣe máa ń sọ̀rọ̀ iná náà ti sọ̀rọ̀. Ẹ ti dá wọn orin wọn, ẹ rí i pé bó wọn ṣe rí náà bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ṣe máa ń sọ̀rọ̀. So please, can we please support her? Ohunkóhun tán bá rí, wọn á fi orí ọ̀fẹ́ Ọlọ́run, wọn á fi appreciate ẹ̀. Ó yá, máa pè 07054900751, 07054900751. First donation dà? First donation dà? Ok, ẹni ń pè láti Amẹ́ríkà, wọ́n ní orin yín ti ṣe púpọ̀ ní ọ̀rọ̀ àwọn. Ok, ní ti ọmọ kọ́mọ̀ yẹn ti ń pè gan. 07054900751. Ẹ̀yin tẹ́ fẹ́ pọ̀ lẹ́mọ̀ pọ̀ lé account number ti wà ń bẹ̀. Hello sir, sórí ètò lẹ́wà. Hello sir. Hello sir. Hello sir. Short, ah, network ni o, network ni o. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ network 07054900751. Kí wọ́n rà àánú gbà, kán rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Kí wọ́n rí àánú gbà, kán rí ìrànlọ́wọ́ Ọlọ́run. The Lord bless you. Ó yá, wọ́n nílò ìrànlọ́wọ́ láti fi gbá wọn kéjẹ́tì yẹn jáde síta padà. Àwa mọ̀ pé ìrànlọ́wọ́ ilé, mọ́tò, gbogbo ẹ̀ á dé, á dé tán tí ẹ̀ ti lè jáde báyìí, olóore máa pè yín. Ẹ lọ kọ́lẹ̀, aláàánú pè yín. Ẹ lóòsà, orí ètò lẹ́wà.
Hello.
Yes sir.
Bàbá mi.
Yes.
Àgbàlá Gabriel.
Yes sir, daddy, ẹ ra sir.
Ojú òní máa ojú òní tì.
Àmín. Màmá Wùmí bá láǹbẹ́ ń bí.
Ká ní ẹ.
Ẹ̀ ń tẹ̀ ń gbórin ẹ̀ lọ́wọ́ náà ni.
Mo ti gbórin wọn, mo ti gbórin wọn tẹ́lẹ̀.
Ok.
Báwo lẹ ṣe fẹ́ jẹ́ ká ṣe báyìí? You are really trying. I've called. Ìyá Amẹ́ríkà lèmi wà.
Mo mọ̀ sir.
Wo leader lèmi, olùṣọ́ àgùntàn lèmi.
Yes sir.
Ilé ọdẹ ni mo dẹ̀ ti jáde.
Yes sir.
Mo gbórin ìyá yìí, inú mi dùn.
Ok sir, èrò pọ̀ lójú ayé fẹ́ sir. À ń gbọ́.
Èló lẹ? Ok, ẹ ṣé ẹ ok, màá send nǹkan kan sí yín sí right now.
Ok sir, ẹ ká lè jẹ́ kán mọ̀ lónìí sir, ẹ má bínú o, ká lè jẹ́ kán mọ̀.
Màá send òkè tàbí 100,000.
100,000, 100,000. Ẹ ṣé o, daddy wa sir.
100,000.
Ẹ ṣé o, ẹ ṣé o, daddy, wọ́n ń kí yín.
Ẹ ṣé o, ojú òní tì yín o, Aláàánú ò ní wọ́n yín o.
Ọlọ́run ló ṣeun. Now I'm gonna send 100,000.
Thank you sir. Yes sir.
Thank you sir.
Ẹ ṣé daddy.
Dúpẹ́ sir.
Yes sir, adúpẹ́ sir. Yes sir, thank you sir. Yes sir, thank you sir, we love you. Yes sir, yes sir.
Ní nìkan lọ́wọ́ yín o.
Ẹ ṣé o.
Ẹnìkan náà ti send ₦10,000 sí yín báyìí.
110,000, sir.
Ẹ́.
110,000.
The Lord bless you.
Ẹ máa ṣé o, the Lord bless you.
God bless you sir.
Evangelist máa léyìn lọ Sambisa. 0199131544 ó ní account number is 0199131544, GT Bank, Gabriel Adeola Musan. Ẹ̀yin tá a pè mọ̀mọ́, wọ́n ti pe nọ́mbà wọn, mo fẹ́ ká pè wọ́n.
Ẹ pè wọ́n, ẹ gbéṣẹ́ tó ń ṣe fún wọn, ṣẹ́ orin. Ó yá, owó tó dá fún wọn yìí, wọ́n fẹ́ fi lọ po kẹ́sẹ̀tì yẹn pọ̀ padà. Èyí tó ti ṣe, wọ́n fẹ́ kó jáde sáyé. At least ìkọ̀ọ̀kan kẹ́sẹ̀tì wọn kọ́ ṣe 5,000 copies kí wọ́n máa tà á. Ọlọ́run gbé wọn dìde padà. Let's be part of our success. Let's be a part of our success story. Ẹ jẹ́ ká ní ipa àtìpín nínú ìtàn ìgbédìde wọn padà. Mọ̀mọ́ ti ṣubú, wọ́n ti ṣubú nínú ayé bẹ̀t. Mika 7 verse 8, ó ní mọ́yọ̀mí ọ̀tá mi, tí n bá ṣubú, máa padà dìde. Mọ̀mọ́ ti dìde lórúkọ Jésù. In the name of Jesus.
Amen.
Ó yá, 07054900751. Ẹ máa pò wọlé pápápá. Àní ọjọ́ tó àní àròjọ àmọ́jọ́ àárín àròjọ àní ọjọ́.
Hello, ṣórí ìtẹ̀lẹ̀ wa.
Ẹ bá wa, yes, God bless you. Gbéra ńlẹ̀ kò dìde. God bless you, lovers. We love you. God bless you, lovers. Àwọn mọ̀mọ́ yìí, ah ah, in fact, mi ò bá wọn lẹ ẹ̀yin lẹ́ka wọn rí yẹn o. Ọlọ́run ló fún yín lórí ọ̀fẹ́ lóòótọ́. Ọlọ́run ni. 07054900751, 07054. Ta ló tún pè wọlé? 07054900751. Ẹ bá wo comment yẹn o. You can support her. Ẹlòmíì ò pé ṣé òun lè fún wọn ní 20,000, òun lè fún wọn 10, òun lè fún wọn 5,000. Ah, ẹ tẹ́ 1,000 bá fún yẹn 5,000, owó ńlá mà ní. Oya oya, God bless you. Níwọ̀nba ìṣẹ́jú díẹ̀ sí i, let's stand and support her. We need to support her. A nílò ká support wọn. Ọmọ yìí, wọ́n nílò support gan, wọ́n nílò support gan nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, so that n tí tán fẹ́ ṣe, wọ́n á tẹ̀lé, wọ́n á tẹ̀lé bẹ̀rẹ̀. Ẹ ṣé o. Ẹni tó lò máa fún ọ 100 yẹn, ṣé o. Mọ̀mọ́ tó sẹ́ ń tẹ̀ nìyẹn, ẹ ṣé o.
Ṣórí ètò lẹ́wà sà.
Ẹ ṣé o.
Yes sir, ṣórí ètò lẹ́wà sà.
Ẹ rà mà. Yes ma. Yes ma. Ẹ mọ̀ wọ́n. Mi rí kí ni ẹ, èèyàn gidi ni wọ́n. Takú ti Jésù ní Ṣàngó. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. Thank you, ma. Yes ma. Yes ma. Nítorí wọ́n ti ṣe inú ayé yín ò kéré. Ah, hello. Yes sir. À ń gbọ́ yín sir. Ẹ fẹ́ send ló ₦10,000. The Lord bless you, sir.
120,000.
Ẹ máa rí àánú gbà, sir. The Lord bless you.
120,000, sir.
Ẹ ṣé, daddy, adúpẹ́ gan. Ẹ ṣé, sir. Yes sir. The Lord bless you. The Lord bless you. The Lord bless you. Ó yá, ẹja pè wọlé. Ẹ̀yin wọlé fẹ́ bá màmá sọ̀rọ̀. Ṣé fún ẹni fún wọn ti rìn gàbí? Ẹ tún nọ́mbà tí yín gbogbo pè mà.
080
Zero
77
07 àbí 08?
080.
Ẹ tún pè, one two three go.
08077582473.
Again ma.
08077582473. Gbìí.
Sórí ètò lẹ́wà.
Hello.
Sórí ètò lẹ́wà.
Hello.
Hello ma.
Sórí ètò lẹ́wà.
Olúwa sọ fún mi sọ.
Sórí ètò lẹ́wà. Wọ́n sì lórí ètò. Inú ètò náà wà. Inú wọn sì lórí inú ẹ̀ náà wà. Ẹ tún nọ́mbà yín pè mọ́, mo ṣàfẹ́ kẹ́ ẹ máa pe nọ́mbà yín o, nọ́mbà tẹ́ ń lò gẹ́gẹ́. Ó yẹ tún pè.
08077582473, 08077582473.
Ó yẹ kí àwa náà sọpọ́tì mọ̀mọ́ wa pẹ̀lú ohun tí wọ́n fẹ́ ṣe. Hello, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
No. You send the text me that I should call you, sir.
Oh, ẹ̀yin lẹ message mi. Ẹ pè mí after program. Ẹ pè mí after program. Want to pay my house rent. I said, what is that? Ó yẹ káwa náà support màmá wa Wùmí Babalọlá, and it will be good enough if Agbala Gabriel Foundation, if we can also support her with token of ₦100,000. Nípa orí ọ̀fẹ́ Ẹ jókòó máa, the Lord bless you.
220,000, sir. 220,000.
Ẹ ó lè pa àwọn náà fẹ́ support. Ẹ lọ́wọ́, sórí ètò lẹ́wà.
02 373 35.
Sórí ètò lẹ́wà.
Ẹ káàárọ̀, sir.
Wọ́n sì lórí ètò. Ó jẹ́ ló bá wọn.
220,000, sir.
Ẹ jẹ́ ká gba kọ́ méjì mẹ́ta sí i. 07054. Kí làwọn èèyàn ń sọ? Báwo comment yẹn, báwo comment yẹn, dákun bá mi wò ó. Ṣé fóyín wà lọ́wọ́ yín ṣá? Ẹ yẹ tún nọ́mbà yín pè lẹ́ẹ̀kan sí i, ẹ tún pè.
08077582473.
Súnmọ́ wọn kan tún pè for the last time.
080 77
Ṣé fóyín ló yan yẹn? Ṣé o ní túkà wọn?
Yes, sir.
Fóyín ló ń túkà wọn.
247.
Ẹ mú wá òǹdà òǹdà, ẹ mú wá sẹ́. Ṣé bátìrì rẹ̀ ń yọ ni? Bá ń kó wá. Ẹ wo fóònù tí màmá wa ń lò. Can you see this? Not to mock or anything. Ẹ wo fóònù abáyọ tí nọ́mbà wọn ò ṣe lọ, tí nọ́mbà wọn ò ṣe lọ. Can you look at her phone? Look at her phone. Odidi màmá olórin. Olúwa máa dá ìgbà yín padà.
Àmín Jésù.
Olúwa máa dá ìgbà yín padà.
Àmín Jésù.
Èmi ò ní jẹ́ ká anybody rà, èmi náà máa rà. We go get a new phone for you. This, look at her phone. Ẹ wo fóònù tí màmá wa olórin lò. Ọlọ́run àánú yóò dé sáyé yín.
Àmín Jésù.
You might want to give her. Ìwọ náà lè fún wọn fún ganan tú network gẹ.
Ó ti ṣe, ó ti ṣe.
Mi ò mọ̀ pé fóònù wọn ganan tú. I am not happy seeing them to our phone. I am not happy seeing them towing our phone. Àwa màmá olórin tá a ti dìde, àwa bàbá olórin tá a ti dìde, ẹ já máa rántí àwọn èèyàn wa. Ẹ jẹ́ ká máa rántí ẹ̀kọ́. A mọ̀ pé òǹkálùkù ní òru àìṣedé ara tiẹ̀, òǹkálùkù ní òru ẹrù tiẹ̀, òǹkálùkù ní òru àgbélébù rẹ̀. A mọ̀ pé tó ń kálukú tó gbọ́ àbí ò tó gbọ́ ni. A mọ̀ pé tó ń kálukú tó gbọ́. But above all, ẹ jẹ́ ká máa fìfẹ́ hàn. Àwa bàbá olórin tá a ti dìde, tọ́wọ́ wa ti tẹ̀ ẹ́, kò yẹ ká gbàgbé irú àwọn mọ̀mọ́ báyìí tá ń gbójú wọn. Kò yẹ ká gbàgbé irú àwọn mọ̀mọ́ báyìí, kò yẹ ká gbàgbé wọn, kò yẹ ká gbàgbé wọn. Ẹ̀yin bàbá, mo rọ̀ yín, ẹ̀yin tẹ́ ti bàbá tẹ́ ti dìde nínú orin, ẹ̀yin bàbá tẹ́ ti dìde nínú orin, ẹ feature wọn. Èmi àti yóò jọ ṣe fídíò, ẹ̀yin feature yín, abẹ́yìn lẹ́ feature mi ni, àá sì kan ní méjèèjì.
Nínú kẹ́yìn feature mi, kẹ́yìn feature yín, èwo ni ó ṣe ń bẹ̀ náà? Ẹ̀mí á feature yín àbí àbẹ́yìn feature mi àbẹ́wò? So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá olórin náà, jọ̀ọ́, please remember irú àwọn mọ̀mọ́ báyìí. Àwọn mọ̀mọ́ yìí, wọ́n wọnú ẹgbẹ́ ayé, wọ́n lé ohun tí ọwọ́ wọn ò lè tẹ̀. So gentle and calm bí mi ṣe rí wọn yìí o, kì í ṣe pé wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ wọn fún mi. So gentle and calm, so loving and humble, very very humble, very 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 humble, very very humble. Ẹ bá ní kọ́ mọ́ kúnlẹ̀, wọn á ti kún tán. Very very humble. Ntọ́lọ́run dẹ̀ fẹ́ nìyẹn. Ó lóun wá gbéraga lókè ló lóun júbà àwọn onírẹ̀lẹ̀. So please help me support this mommy, Mommy Wùmí Babalá. What a wonderful woman. Ọlọ́run ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ayé ti gbọ́ yín ná. Tẹ bá ń pe nọ́mbà wọn sìn tí ò tí ì lọ, ohun tó fà á rè o. Tá a mú bá tiri wọn, ohun tó fà á rè o. Tẹ bá pe nọ́mbà wọn tí ò tí ì lọ, ohun tó fà á rè o, ó ti pín yẹlẹyẹlẹ o. So wọn kéré ẹni tó ń lo fóònù mẹ́ta. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, fóònù márùn-ún là ń lò. Ṣé márùn-ún náà ni? Yes, à ń lo fóònù márùn-ún. Mọ́ yóò kéré ẹni tó lo fóònù mẹ́ta. Tẹ̀mí bá ra kan, ìwọ náà ra kan. Ẹ bá ń fi ránṣẹ́, á gbé fún wọn. Kọ́ Wùmí Babalọ́lá sára rẹ̀, ó lè jẹ́ small phone rà fún mọ̀mọ́ yìí. Look at it. Wo nǹkan ẹ gbà, ẹ ra àánú gbà. Ọlọ́run àánú yóò dìde fún yín. Ẹ lọ má worry. Ó dà kí bàbá yẹn ti sẹ́. Yes sir, ẹ ti send ẹ sir. Yes sir.
Mo ti sẹ́yìn, mo kàn fẹ́ confirm ṣé ti wọlé.
A ti rí bí yóò ti wọlé, yóò ti wọlé, daddy, yóò ti wọlé. Ok, mo ti rí receipt ẹ. Very good. Thank you, daddy, we love you.
Ṣé lórí ìyá ẹ̀ gan ní ìdí kankan? Mo kàn fi lè try.
Ẹgbọ́n wọn níbi ilẹ̀, ẹ má sunkún o. Don't cry.
Ẹ gbàgbé kún.
Ẹ má sunkún o. Ẹ má ẹ mú kí ni wàá mú mi. Èló owó, èló lẹ níìdí láti ti fi ṣàwọn yóò tó bí èlò náà tábà ń tẹ̀ ní ká wò ó.
Tí n bá fẹ́ ṣe gbogbo iṣẹ́ yẹn síta, tí n bá tẹ̀ ṣe rí bíi 5.
Ẹ tán ẹ wọ́n ní táwọn bá ìyìn tí ó parí gbogbo ẹ̀, at least yóò máa lọ bí 5 million bẹ́ẹ̀ tán nípa orí bí yóò máa lọ bí 5 million.
Mò ń gbọ́ program yẹn lọ, but mò ń drive lọ́wọ́. Àwọn nǹkan náà fẹ́ ṣe gangan. I just want to have.
Ẹ wọ́n ní yóò tó bí 5 million torí wọ́n ṣe fídíò.
Nǹkan tó fẹ́ ṣe.
Wọ́n fẹ́ ṣe mass dubbing, mass dubbing. Ẹ sọ àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe.
Mo fẹ́ ṣe mass dubbing gbogbo àwọn iṣẹ́ yẹn dẹ̀ àwọn tààtì.
Àwọn cassette tí wọ́n ti ṣe.
13 ni àwọn iṣẹ́ mi tó jẹ́ real.
Wọ́n á fẹ́ ṣe mass dubbing rẹ̀.
So mo fẹ́ ṣe síta.
Ìtàn pè ní mass dubbing ni pé kán lè print cassette yẹn kó pọ̀, wọ́n á ṣe polówó, wọ́n á fídíò míì tán àti ṣe, wọ́n á ṣe fídíò cassette míì tí wọ́n ti ṣe, káwọn yẹn lè rójú wọn pé ẹni tó ṣe kínní rè.
Ẹlẹ́yìn nípa ọ̀rọ̀ ilé ńkọ́ because.
Ah, wọ́n ní ilé ti lọ sà, wọ́n ní ilé ti lọ, wọ́n ní òsì mọ́tò mọ́, wọ́n ní òsì bó ṣe wà yìí, ọ̀kadà ló wá já wọn lẹ́yìn ṣọ́ọ̀ṣì lánàá, ọ̀kadà.
Ọ̀, ilé wà.
Kò sí lé o, kò sí lé o.
Kò sílé, kò sílé, kò sí nǹkan.
Kò sí nǹkan kan. Wọ́n ń bọ́wọ́ 419 ni wọ́n bọ́wọ́ 419, ọkùnrin bọ́wọ́ 419 ni.
Bá èlò lẹ́yìn bá lè bá get ilẹ̀ lé àtọ̀.
Ilẹ̀ ẹgbọ́n ṣe ẹ fẹ́ rí àyè.
Kò síbi tí.
Ọ̀rẹ́ àbí tó máa fẹ́.
Eré àbí tó máa fẹ́ ẹ at worst, ilẹ̀ tó jẹ́ plot kan, wọ́n á rí one one ní good area, one. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣe eré àbẹ̀ àwọn máa like ẹ̀?
Ẹgbọ́n wọn ní sẹ́mi aláìkiri àbí wọ́n ló wà òkè. Ẹ sọ̀rọ̀ sókè mọ́.
Ó wà òkè.
Àbò mi.
Wọ́n ló wà òkè.
Any area, ó wà òkè.
Mo nílẹ̀ ń kó du tó máa like Kòròdú.
Ẹgbọ́n ṣe like Òrùlé lẹ́kọ̀ọ́.
Àbẹ̀ ọ̀dọ̀ yín.
Èwo lẹ like mọ́ mi?
Ẹ mo like.
Kéré àdọ̀ yín.
Bẹ́ẹ̀, mo like ẹ, mo like Ìkòròdú náà. Mo like bíbá ẹ, daddy.
Ẹ láti bẹ̀ yẹn.
Yeah, yes sir.
Ok, ẹ ló ẹ mọ tẹ̀fẹ́ kẹ wà lérí Àgbàlá Gabriel.
Yes sir.
Nítorí ó dà pé gbogbo bá eré àìfà Holy Spirit take care gbogbo eré àbàdàn yẹn gan.
Bẹ́ẹ̀ ni daddy, bẹ́ẹ̀ ni daddy, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sir.
I want you around there because I think you're gonna be useful for the glory of God.
Hallelujah, hallelujah.
Ọlọ́run á ràn wá lọ. Ok, tó bá máa di next week, ẹni 1 million wà á rí ilẹ̀ lérí àdọ̀ yín sà.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ plot kan, 1 million, wọ́n á rí plot kan.
Ah, ok, màá send one kàtẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀, màá send 1 million kàtẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Ẹ kílẹ̀ sọ sà, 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 sà.
Send 1
Ẹ ọkọ sẹ́ 1 million kọ́kọ́ fi ra lẹ̀ náà.
Ẹ ṣé sà o.
Ah.
Bless you,
Ẹ ṣé o.
Ah.
Ẹ máa ráàánú gbà o.
Amẹ́ríkà mo wà. Ẹ gbàgbé ẹ̀sìn. Nítorí alẹ́ máa wò pé bóyá forget about Christianity. Ilé mo wà tó dúró àfi pè mí. CAC mo ti jí aláti mo ti jí dìde. Ìyá mi CAC ní.
Ee.
Foundation member Deeper Life níyá mi.
Bàbá o.
Ní gbogbo Kòròdú àti Deeper Life àti Gbàgádà. Ẹ but ṣe rere òun gan ló má tà.
Ee.
Religion ló máa gbé ọ̀dọ́ ọ̀run.
Ee.
Mo tún wá wà á lé Olúwa tó pè mí sínú ìjọ mímọ́.
Ee.
Àgùntàn ni mí, Celestial Church. Ẹ gbàgbé ẹ̀sìn. Olúwa fi yé mi débi pé ẹ̀sìn kan ló máa gbé ọ̀dọ́run. Ọmọ mẹ́ta ni: what you do, what you think and what you say. That's why I like your pride, I like your vision.
What you do, what you think and what you say.
What you think, say or do. Olúwa gbé ọ̀dọ́run kì í ṣe ẹ̀sìn. Ẹ gbàgbé ẹ̀sìn. So ilé olórí ọdẹ níjẹ̀bú lèmi ti jáde, 18 villages.
Bàbá o.
Ẹ but ẹ jẹ́ ká ìfìyẹn lẹ̀. Let's do no, let's do things, good thing. Bẹ́ẹ̀ni.
Ó yẹ tó wí yìí.
Ìwà rere ò lẹ̀ṣọ́ ènìyàn. Yorùbá pé ọ̀run ló mọ ẹni tó máa là. Ẹ jẹ́ ká máa ṣe rere. Orin ìyá yìí pẹ̀lú nǹkan tó jẹ́ kó n get converted. Though I was born in a Christian home, Anglican bàbá mi, CAC ni màmá mi. But orin ìyá yìí tí mo gbọ́, mo ṣe kó n bí iṣẹ́ ní sàbúdábì wo mo wà nílé ìpolísì, mo bẹ̀rù kó mo kàn park ni. Ó dẹ̀ bọ́ at the right time. Now, right now in America is America mo wà, Maryland, is 4:17 láàárọ̀.
Àdúpẹ́ gan, daddy.
Ìmọ̀tà tó jẹ́ lọ́dọ̀ yín.
Bàbá yìí láwọn ẹ́.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ máa gbìyànjú àṣírí ààbò ẹ kàtẹ́ kọ́kọ́ bẹ́ẹ̀ lórí ilẹ̀ yẹn.
Wọ́n là máa ra lẹ̀ 1 million fún yín. Daddy, thank you. Ẹ bá ń pàdé fún Jésù.
I will send the money to you.
Yes, daddy làwọn máa send owó yẹn lẹ́ni sà, ẹni sà sà.
No, not now.
Yes, sir.
Weekend yìí, màá send owó sí.
Week Wọ́n làwọn máa send 1 million sí ní weekend yìí.
Ẹ ṣé sà.
Thank you, daddy.
Lẹ́yìn ni o, sí àkáǹtì yìí ni o.
Yes, sir.
Ẹ máa get ilẹ̀ yẹn.
Yes, sir.
Ká kọ́kọ́ mú yẹn kúrò ń bẹ̀.
Yes, sir.
Bẹ̀ lẹ́yìn yẹn, Ọlọ́run rínú. Ẹ má wọlé.
Yes, sir.
Wá sí ìyanu.
Ó yé mi, sir.
Ìyanu Ọlọ́run àṣẹ.
Àmín, daddy. Àdúpẹ́ sir.
Ẹ ṣé sà o.
Thank you, daddy. We love you. Ẹ máa ṣe o, àdúpẹ́ o. Mo mọ̀ bá yín yọ̀ o. Mo bá yín dúpẹ́ o, mo bá yín yọ̀ o. Ẹ bá ń kí hallelujah. Hello ma, ẹnìkan fún 5,000. Hello ma, 5,000. Hello ma.
Orí ètò ni wà, máa send 20,000 sí.
Wọ́n là máa fún 20,000. God bless you, ma.
245,000, sir.
Ẹ ṣé ma.
245,000.
Ẹ ṣé mọ́mí, 5,000 kan náà ti wọlé.
250,000, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Thank you, mommy, we love you. Ẹ ṣé ma. Yes, ma. Ó lágbára. Ó dà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa gbọ́ àbọ̀ wọn ní títí weekend. Thursday la fẹ́ sílé bàbá sún èbèbè. Sáré view ẹ̀ lọ́ọ̀kan, view ẹ̀, view ẹ̀ lọ́ọ̀kan, view ẹ̀ lọ́ọ̀kan. Ilé bàbá sún èbèbè nìyẹn o. Ẹ dìde mà. Thursday ni bàbá máa délé wọn. Ah! Owó gbogbo ẹ di Thursday. Thursday náà la fẹ́ fún Muyideen ní kí bíbá yìí officially, ₦5,000.
255,000.
Thursday la fẹ́ fún Muyideen ní kí bíbá yìí officially. Thursday yẹn, Olúwa o, ìyẹn ọ̀la nírọ̀lẹ́ bẹ́ẹ̀ bí 4, 5. Then aṣọ bíi tí ilé ìbánusọ dé dúró fún wa. Bàbá òtò ló ṣì wà lẹ́kọ̀ọ́. Àwa náà ń dúró dè lẹ́kọ̀ọ́, àwọn ò tí ì lọ Èkó báyìí.
Àwọn ń lè kó ní Friday. À ń lè kó ní Friday. A fẹ́ lọ wo ilẹ̀ tán fún wọn. Àbọ̀tò ló ti rí, àwa náà wá ń lọ, à ń lọ wò ó. So ìbẹ̀lẹ̀ ti rí bó bá ṣe ń lọ. Ògo ní fọlọ́run lókè ọ̀run. We love you so much. Thank you for your support each time. Hello, orí ètò lẹ́wà mà.
Mo send 20,000.
₦20,000 sí mummy.
275,000, sir.
275,000. Ẹ dúpẹ́ dẹ̀rù.
God bless you, ma. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé mummy, God bless you.
Ẹ ṣé o. God bless you.
Àwọn èèyàn sì tún máa send nǹkan sí mo gbọ́ Ọlọ́run but thank you, mummy, we love you, we love you. Ẹ ṣé. So orúkọ mi ni Gabriel Adémọlá Musan tí ìjọ Àgbàlá Gabriel. Ẹ̀yin wo lẹ̀ ń bọ̀ ní program àánú lé ní? Wọ́n ti bẹ̀rẹ̀ program already. Ní Wednesday, program àánú ti bẹ̀rẹ̀ ní church. Tètè dé program láàárọ̀ yìí. Ìwọ tó bá ń bọ̀ láti anywhere, dé Ìwó Road Ìbàdàn, dé Ìwó Road Ìbàdàn, bá dé Ìwó Road, wọ mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá Olúwo. Tó bá ti bọ̀, wàá sọ pé Olúwo ló ti máa bọ́lẹ̀. Olúwo, Olúwo, bá ti bọ́lẹ̀ lólúwo, fònà méjèèjì, wàá rí àwọn ọlọ́kadà, sọ pé òun lọ sí Àgbàlá Gabriel láti Ìwó Road Ìbàdàn. Dé Ìwó Road Ìbàdàn, láti Ìwó Road, mọ́tò Ẹgbẹ́dá Olúwo, sọ̀kalẹ̀ ní Olúwo, fònà méjèèjì, wàá rí àwọn ọlọ́kadà, sọ pé òun lọ sí Àgbàlá Gabriel. Program abẹ̀rẹ̀ sìn, wàá rí àánú gbà. God bless you. Nírọ̀lẹ́, a máa pọ́n rice fáwọn arúgbó to the glory of God, àtàwọn opó, arúgbó àtòpó, àtàwọn tí ó kù díẹ̀ ká tó fún. I love you. Nọ́mbà tẹ́ ó pè wá sí 07054900751. Mọ̀mọ́ wa ti pe nọ́mbà wọn. Àwọn ẹ ṣọ́ra fáwọn scam o, ẹ ṣọ́ra fún wọn o. Ìwọ ni o má jẹ́ gbọ́ o. Don't be deceived. Don't let them buy you. Don't let them buy you. So kéèyàn, èèyàn ń pè kó send owó, èèyàn ń chat kó send owó, yẹ kí wọn náà ti mọ̀ pé eléyìí 419 ni. Ẹni tó ń pèèyàn ti ń béèrè owó, anybody calling you and asking you for money, be it a pastor, be it anybody, such person is a scam. Wọ́n ní kó lọ sow seed. Seed wo? Gbogbo ohun tá à ń ṣe òjò rí line báyìí lọ online. Bọ́n pè ẹ́ ní fídíò, èmi kọ́ o, torí wọ́n lè dé picture mi sí tán ní owó fídíò, èmi kọ́ o. Ẹ jọ ṣe fídíò 10 minutes, 10 minutes, kó rójú wọn kán sọ̀rọ̀ báyìí, kó lè mọ̀ pé yes. Ah, nọ́mbà lo nọ́mbà méjì lẹ́yìn àwọn nọ́mbà tá a kó síta lọ́jọ́ wo tá a fi nínú banner àti fi hàn wá. So nọ́mbà tẹ́ ó kù wá sí gẹ́gẹ́ official line wa 07054900751. Account number kan ṣoṣo tá a ní, account number kan ṣoṣo. A ló pay o, mi ì ló pay o, mi ì ló o, mi ì ló báǹkì kankan, GT nìkan ni, torí àwọn scam yìí náà dẹ̀ ni. GT nìkan ni, 0199131544, 0199131544, GT Bank, Gabriel Ademola Musan. Mi ì lo Opay, mi ì lo PalmPay, mi ì lo. Wọ́n lè lọ sórúkọ Opay kan sórúkọ mi mọ́ fọ́ ọ̀sọ̀wọ́ scam. Àti pé mi ò, I don't tell people to go and sow seed. I don't tell people. No, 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 no. Kí ẹ support àwọn èèyàn, ká ṣe program in church, kí ẹ dá ọrẹ àdámọ́. Ògùn ní fọlọ́n lókè ọ̀run. God bless. Ẹ tún nọ́mbà yín pè lẹ́ẹ̀kan sí i.
08077582473.
Ẹ tún pè mà.
08077582473.
God bless you, ma. We love you. Ẹ ṣé o. Mummy Wùmí Babalá, wọn kí yín pé ẹ ṣé o.
Ẹ ṣé o.
Pé àwọn atúnrí yín náà.
God bless you.